Àwọn àgbà bọ̀ wọ́n wí pé àjùmọ̀bí kò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni, òun ló ń ṣe ni lóore. Ǹjẹ́ ẹ tún wá mọ̀ wípé ẹbí ẹni wọn ò fẹ́ ká là, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ká kú? Tó o bá lólówó nínú ẹbí, tàbí tó lẹ́nìkan tó lọ́rọ̀ tàbí tó lọ́lá nínú ẹbí tí ò ṣàánú rẹ tàbí tí ò wáre fún ọ, má fi ṣèbínú, má jẹ́ kó bọ̀ ọ́ lọ́kàn jẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ wípé Elédùwà kò rán irú ọkàn bẹ́ẹ̀ sí ọ. Ohun kan ṣoṣo tó yẹ kó o ṣe náà ni wípé tẹpá mọ́ṣẹ́ ọwọ́ rẹ, má sọ̀rètí nù, nítorí wípé láìpẹ́ láì jìnnà, àtẹni tó ń roko àtẹni tó ń tulẹ̀ wọn ó pàdé. Ẹ wàá jọ ṣe kí ni? Ẹ jùmọ̀ kíra yín kú oríire. Fún ìdí èyí, má sọ̀rètí nù. Oòrùn tó wà lókè yìí ó taṣọ gbẹ. Títí àsìkò tá ó tún máa pàdé lórí ìkànnì yìí, mo wí pé ire àti àánú ni yóò jọ máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.